Ẹ ǹlẹ́ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ọ̀rọ̀ ṣùnùkùn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin, àní ẹ jẹ́ ká yé máa tanra wa. Ẹ jẹ́ ká set priority wa right, ká mọ nǹkan tá à ń fẹ́. Mo fẹ́ sọ nǹkan kan fún yín. Ṣe rí àwọn ọkùnrin tí wọ́n pera wọn pé wọ́n kàwé, ẹ́ àwọn nìṣòro wọn máa ń pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó kàwé, tó jẹ́ graduate, tó ti kàwé àkàjù, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọpọlọ wọn máa ń dojúkodò ni. Wọ́n máa ń ka ìwé yẹn débi wípé ọgbọ́n tó yẹ kó fi to ilé, kó fi tọ́jú ọmọ, kó fi tọ́jú ìyàwó, wọ́n ti máa ń sọnù. Gbogbo ọpọlọ wọn, tó bá fẹ́ fún ìyàwó lówó ọbẹ̀ gan, wọ́n á kọ́ lọ consult ìwé. Tó bá fẹ́ fún ìyàwó, tó bá tí ìyàwó bá ṣe bẹ̀, kó tó mọ̀ pé ìyàwó dùn. In fact, tó bá fẹ́ dó ìyàwó gan, wọ́n á kọ́ lọ kà á nínú ìwé, kán mọ style tó fẹ́ fi dó ìyàwó. Àwọn ọkùnrin tó kàwé, àwọn nìṣòro wọn máa ń pọ̀ jù. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa máa wá ọkùnrin tó kàwé, ẹni because you are a graduate, ẹ lè fẹ́ ni tó kàwé, ẹ lè fẹ́ ni tí ò kàwé kinní kan. Èmi ń fi dá yín lójú pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọkùnrin tó kàwé ló máa ń níṣòro jù. Number one, two no wọn máa ń pọ̀ jù. Number two, ẹ lè satisfy wọn, kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ́ tó, wọ́n máa ń kanra, ẹ lè satisfy wọn, ọpọlọ wọn máa ń ṣiṣẹ́ anti-clockwise ni. Ẹ lè satisfy wọn, they will always find fault. I'm telling you, ìwé yẹn máa ń gùn wọ́n, ìgbéraga máa ń wọ̀ wọ́n lẹ́wù. Wọn kì í sábà respect obìnrin, torí especially àwọn tó bá mọ̀wé gan, ó máa ń kó sí wọn lọ́pọlọ ni. Bẹ́ẹ̀ náà ni àwọn obìnrin tó kàwé, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kì í respect ọkọ wọn, nítorí wọ́n máa wò pé, "Ah, as educated as I am, no, kò sọ́kùnrin tó lè fún mi ní shit." Ẹ jẹ́ ká yára wa ní brain, àtọkùnrin àtobìnrin. Mi ní kéèyàn má kàwé o, but ìwọ tó o bá kàwé, tọ́lọ́run bá pín ẹni tó kàwé mú ẹ láti rí fẹ́, gbà pé kádàrá ẹ ni. Má set pé òun fi pé àwọn prerequisite tó máa fi fẹ́ ọkọ, ó wá fi pé ọkùnrin ẹ láti mọ̀wé àbọ̀ láti kàwé. Máa ó better kó máa sọ pé kọkùnrin ẹ kó gbọ́n, kọkùnrin ẹ dẹ̀ ní ọpọlọ pípé, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó kàwé, problem náà máa ń jẹ́ fóbìnrin o. I'm telling you, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ń tọ́jú obìnrin o. Irú ọ̀pọ̀lọpọ̀ wọn báyìí, tó bá fún ìyàwó lówó ọbẹ̀, wọ́n máa ń ka ẹran sọ́bẹ̀ ni o. Ọ̀pọ̀lọpọ̀ wọn, tó bá ti ń se ọbẹ̀, wọ́n máa lọ yọjú wo ẹran tó rà sínú kitchen. Wọ́n á ti lọ fojú ka ẹran. Tó bá sọ fún wọn níjọ́ kejì, jọ́ kẹta pọ́ bẹ́ẹ̀ tán, wọ́n ní ìṣèbí kan, mo mọ iye ẹran náà, báwo ló ṣe jẹ́? Ọ̀pọ̀lọpọ̀ wọn wàá fún wọn l'account, tó bá dé, wàá fún wọn ní receipt nǹkan tó rà o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kàwé, wọ́n máa teleguide life ẹ̀ ni. Mi ò ní gbogbo wọn o, pẹ̀lú obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá ti ń wá ẹni tó kàwé ló máa ń kó sí ọwọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Àná ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó kàwé, wọn sábà lóko lọ́wọ́, wọn lè dóbò dáadáa, nítorí pé wọ́n tea, coffee, juice and hot chocolate, wọ́n fẹ́ jẹ breakfast, proper biryani, English breakfast, nǹkan kan, wọ́n á máa kó ṣúgà jẹ. Okó wọn ò kí ń ṣiṣẹ́, okó wọn máa ń tètè kú ni. Wọn ò ní fẹ́ mọ àgbo. Wọ́n lè ní pé ẹ àgbo ó wà poison, pé poison ni, àwọn ò lè máa gbó. Okó wọn máa ń kú, okó wọn ò kí ń ṣiṣẹ́ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó kàwé yẹn, okó wọn ò ń ṣiṣẹ́ dáadáa. Ìmí inú wọn gan, atọ̀tọ̀ ló kú ẹ̀. Okó wọn mí, okó ìmí inú wọn gan, wọn ń mòbòdó. Irú wọn náà máa ń gbá òbò pẹ́pẹ́pẹ́. Wọn ò ń mọ style ṣe, torí conservative náà máa ń yà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kàwé yẹn, especially tí èyí tó yẹ pé wọ́n tẹ̀ wá sọ pé bí ó lọ ṣe medicine àbẹ́ni tí wọ́n ń mòbòdó, especially tó bá jẹ́ ẹ̀fíkò nínú wọn. So ìwọ obìnrin tó bá kàwé, tó bá wá fẹ́ fi ṣe pé torí pé o kàwé, òun wẹ́ni tó ti kàwé ẹ̀, tọ́lọ́hun ò bá ti kọ́ ọmọ ẹ̀, má máa force ara ẹ̀ pé òun wẹ́ni tó ti kàwé, kó má jẹ́ pé òun fúnra rẹ̀ wá wàhálà fúnra ẹ̀. Àwọn tí ò kàwé ń gbà míì, tó bá jẹ́ obìnrin tó lọ fẹ́ni tí ò kàwé, á máa appreciate ẹ̀. I'm telling you, á appreciate, á máa ṣe é gẹ̀gẹ̀gẹ̀ ni, nítorí pé kò ní lè expect ẹ̀ pé ẹ̀ òun lè bá ẹni tó ti òun lè òun tóun ò kàwé, kóun wá bá ẹni tó kàwé. Ah, Ó máa máa respect ẹni o. I'm telling you, òótọ́ ọ̀rọ̀ ni mò ń gé fún yín o. Bọ̀ pé o lọ kàwé, o tún wá lọ fẹ́ni tó òun wá ẹni tó kàwé káàkiri, nígbà míì gan kò ní níyì mọ́. Pé ìwọ tó kàwé dáadáa, tó lọ bọ́ sọ́wọ́ ẹni bíyà tí ò ṣe level ẹni in terms of education, Ọlọ́run á máa respect ẹ, á máa kẹ́ ẹ lójú, kẹ́ ẹ nímú ni. Tó o bá tún wá gbé ìgbéraga sí, tó wá ń respect ẹ, wọ́n máa rò pé o fún lóògùn jẹ ni. But kò ń ṣe pé bíyà kìwọ náà kó wá lọ mú apá mọ́ apá ẹ̀ pé torí pé o ti kàwé, wá fẹ́ máa gun ọkọ ẹ̀ gàràgàrà pé kò kàwé. Ìyá ló máa bá bọ̀ ńbẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gbà, wọ́n á useless ẹ pẹ̀lú ìwé ẹ ni. Bẹ́ẹ̀ tó bá kàwé, tó fẹ́ ni tí ó kàwé, tó o dẹ̀ respect ẹ̀, tó o jẹ́ kó feel less of himself, Ọlọ́run ó máa máa kẹ́ ẹ nímú, kẹ́ ẹ lójú ni. Kò ní fẹ́ kí nǹkan kan ṣe, á tún máa wà proud of you. Bẹ́ẹ̀ ẹni tó kàwé bíi tiẹ̀ tó ń wá káàkiri, kí ló fẹ́ jọ lójú nínú nǹkan tó achieve? Irú yín náà, irú wọn ló máa lọ fẹ́yàwó míì tí ò mọ nǹkan kan, wá ló ti gbọ́n jù, àwọn lọ fẹ́yàwó láti inú oko tí ò mọ anything. Èmi ò ní pé kọkùnrin má kàwé o, mi ì dẹ̀ ní kóbìnrin má wọ ẹni tí ó kàwé o, ṣùgbọ́n má tán ná, má tán pinpin nǹkan tọ́lọ́run bá ti fún ẹ. Ìwé kíkà ọkùnrin àbí obìnrin kò ń ṣe criteria láti pick ọkọ. Ó sì better kí ọkùnrin pick ẹni tó kàwé, ó better kí ọmọbìnrin kàwé. But wípé kí ọkùnrin wá insist pé òun fẹ́ ọmọbìnrin tó kàwé ju pé kóbìnrin máa insist pé òun fẹ́ ọmọkùnrin tó kàwé lọ, wọ́n máa padà sọ ẹ́ dẹrú ni. I'm telling you. Tó o bá rí, fine, but tọ́lọ́run ò bá ti kọ́ ọmọ ẹ, má má tọpinpin, má má fi rẹ̀ wá wàhálà. Wọn ò mà kí ń kọ pé ìwé kíkà, wọn ò mà kí ń kọ́ sóko. Nǹkan tó máa nídìí tó ṣe pàtàkì lára ọkọ ẹ máa ló kó ẹ̀. Ó má lè kàwé kó jẹ́ pé tí coffee juice tó ń mu gẹ́gẹ́ bí olóyìnbó ti pa okó, kó kàwé kó má ro kókó ẹ̀ má ṣiṣẹ́, àbí kó má kàwé kókó ẹ̀ máa ever ready. Èwo ló fẹ́ ń bẹ̀? Èwo ló fẹ́ nu méjèèjì? Ìwé is, mo ò ní kéèyàn má kàwé o, bọ̀ fún obìnrin láti máa fi pé ẹ fẹ́ fi ìwé pick ọkọ, àìmọye àwọn tó kàwé tẹ́ pé wọ́n sọ ìyàwó wọn di játijàti, ìyàwó wọn ò jọ wọ́n lójú. Táwa yìí ti rí, tadẹ̀ ti rí ẹni tí ò kàwé tíyàwó ẹ̀ kàwé, tó dẹ̀ tó ń ṣe obìnrin yẹn jẹ̀gẹ̀, tó yẹ pé obìnrin yẹn ń dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ pé òun meet ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọ̀rọ̀ tí mo mú wá fún yín nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó kàwé gidi yẹn, okó wọn ò kí ń sábà ṣiṣẹ́, wọn ò dẹ̀ ń sábà respect obìnrin.